Olísà ilẹ̀ Ìjẹ̀bú Olóyè Rasheed Adéoyè Adésànyà ti tako ìròyìn tó ń jà ròhìnròhìn lórí ẹ̀rọ ayélujára tó sọ wípé òun pe ara òun ní Aláyélúwà. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ààfin Olísà nílùú Ìjẹ̀bú-Òde, Olísà náà tún pe ìtẹ̀jáde mìíràn tó sọ pé òun ya ara òun kúrò nínú ìpinnu tí wọ́n ṣe ní ààfin Àwùjalẹ̀ ní irọ́ lásán. Akọ̀ròyìn wa Anthony Gadoma kò pẹ̀sẹ̀ síbẹ̀, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Gẹ́gẹ́ bí Olísà Adéoyè Adésànyà ti sọ, òun gbọ́ nípa àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò èké tó ń jà ròhìnròhìn lórí ẹ̀rọ ayélujára tó sọ wípé òun ń tako àwọn ìpinnu àti ìlérí tí àwọn ìgbìmọ̀ tó ń wọlé de ọba Àwùjalẹ̀ ṣe nípasẹ̀ ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn rẹ̀, Lékan Òṣìṣànyà, ẹni tí ó kọ́kọ́ sín ní gbẹ́rẹ́ ìpàkọ́. Kàkànfò Àwùjalẹ̀ Olóyè Abímbọ́lá Òkínlá àti Ọmọọba Olùṣẹ̀san Olúṣọ̀gá tún ṣàlàyé ní kíkún nípa bí a ṣe ń pe Olísà àti ọ̀nà tí orúkọ ọ̀gá àṣẹ yìí ṣe wúlò nínú àṣà Ìjẹ̀bú.
Olísà of Ìjẹ̀bú Òde, òun ló next sí Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land. Constitution náà nìyẹn, àyè kan wà nìyẹn, wọ́n dẹ̀ wà bẹ́ẹ̀ láti jọ́ tán tí ìbí wa, wọ́n dẹ̀ wà bẹ́ẹ̀ di èní.
Ní fífi ìbọ̀wọ̀ rẹ̀ hàn lẹ́ẹ̀kan sí i sí àwọn ìgbìmọ̀ tó ń wọlé de ọba Àwùjalẹ̀, Olísà Adésànyà sọ wípé òun dúró ṣinṣin lórí gbogbo ìpinnu tí wọ́n ti fẹnukò lórí ní ààfin Àwùjalẹ̀. Ó fi kún wípé àwọn ará ilẹ̀ Ìjẹ̀bú Òde wọn ò ní fi ààyè lẹ̀ fún ìròyìn ẹlẹ́jẹ̀ tàbí ìtàn àròsọ láti ba ìṣọ̀kan àti ìdúróṣinṣin ilé ọba jẹ́ ní àsìkò pàtàkì báyìí. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Adétóyè Adégbènrò ló ṣe àtúpalẹ̀ ìròyìn.